Declaration of Oòduà, Oòduà Republic.
Declaration
Oòduà, Oòduà Republic. Declaration of Oòduà, Oòduà Republic.
Declaration of
Oòduà, Oòduà Republic. Yorùbá fẹ́ dá dúró, Ìgbò pariwo Biafra. Yorùbá fẹ́ dá dúró, Ìgbò pariwo Biafra. Bẹ́ẹ̀ làwọn kan pariwo pariwo tọ́tán pé United we stand làwọn dúró lé. Declaration of Oòduà, Oòduà Republic. Declaration of Oòduà, Oòduà Republic. Yé Yorùbá fẹ́ dá dúró, Ìgbò pariwo Biafra. Yorùbá fẹ́ dá dúró, yé Oòduà Republic. Ìgbò pariwo Biafra. Bẹ́ẹ̀ làwọn kan pariwo pariwo tantan pé United we stand làwọn dúró lé.
United we stand làwọn dúró lé.
Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu tún bùyàn sí. Yé ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu tún bùyàn sí o. Èmi ní Suleiman tún Màláṣá. Màtúbólúwa ti fẹ́ ọmọ àfa kékeré. Yé Suleiman tún tẹ̀ láǹsá tó kọ̀ fújì. Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu tún bùyàn sí. Báni kábí Yorùbá o, Yorùbá lèrè. Ìpè kí ló dé tó fi fẹ́ dá dúró? Wàá rọ̀ ń wí, wàá rọ̀ ń sọ. Báni kábí Ìgbò, Ìgbò lèrè. Ọmọ kí ló dé tó fi fẹ́ dá dúró? Àwọn bá rọ̀ ń wí, wàá rọ̀ ń sọ. United we stand táwọn kan pariwo. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ tábà ní kọ́wé yìí o. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀
tábà ní kọ́wé.
Declaration of Oòduà, Oòduà Republic.
Declaration of Oòduà Republic.
Oòduà Bẹ́ẹ̀ làwọn àgbààgbà kan, bẹ́ẹ̀ làwọn àgbààgbà kan ò dá sọ̀rọ̀ yìí ò sùnlé rárá. Wọ́n fọ́n lẹ́rán, wọ́n ò ṣe ọmọ Yorùbá o pẹ̀lú òyìnbó pẹ̀lú gbogbo èèyàn tó ń pariwo wípé ká pín. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà kan, bẹ́ẹ̀ làwọn àgbààgbà kan, iṣẹ́ tó ń ṣe iṣẹ́ underground òun ló ń ṣe fún lọ síwájú. Aláǹsá tó kọ̀ fújì
Màtúbólúwa ti fẹ́ ọmọ àfa kékeré.
Àwọn àgbààgbà kan àwọn dúró dúró lórí yèèwọ̀ ìṣọ̀ká òṣèré. Ohun tí wọ́n bá sọ a ò lè rí nǹkan mú nínú ọ̀rọ̀ àwọn ní wọn ló ti kún wọn tún ní kò kú mọ́. Ọmọ Suleiman tún tẹ̀. Bẹ́ẹ̀ làwọn kọ́ wa tó jẹ́ wípé ẹ máa jó lọ àwa lẹ́yìn yìí lákọ́lákọ́ tí kì í ṣe máa jó lọ mọ́hún ẹ̀yìn yìí. Tọ́dúró Suleiman tún tẹ̀ tọmọ Yorùbá o. Wọ́n dúró Suleiman tún tẹ̀ kiri.
tọmọ Yorùbá
Wọ́n ní kò sí wàhálà kò sí sùúrùtù táwọn bá kú sórí ìjà, ìjà òmìnira. Wọ́n ní táwọn bá kú sórí ìjà, ìjà òmìnira ilẹ̀ Yorùbá o. A jẹ́ wípé orúkọ àwọn máa wà nínú ìwé ìrántí o. Suleiman Tutẹ
ọmọ Aláùsá.
Declaration of Oòduà, Oòduà Republic.
Declaration of Oòduà, Oòduà Republic.
Tabaníkàwó báníkàsán United we stand tàǹpáríwọ́n. Yé ṣe United we stand ṣòun ló lọ níta ni. Ṣé United we stand ṣòun ló lọ níta. Ṣé unity yàn tá ń pariwo pariwo ní Nàìjà o. Yé ṣòun ló ṣì ń bẹ ló ṣì ń bẹ níbẹ̀. Táwọn kan dúró lórí bámúbámú mo yó mi ò mọ̀ pé bí ń pa kan o. Táwọn kan dúró dúró lórí wípé bámúbámú yányán, ẹbí ò mọ̀ pé bí ń pa.
Ọmọ ẹnì kankan ẹni ṣe tiwa ní òjèrè wa.
Ṣé unity ni làwọn kan dúró lórí agbára, àṣẹ tó bá ti pa òun ló máa múlẹ̀ o. Àwọn kan wà lọ́pọ̀ màtúbó ṣe wọ́n o lè láǹtà o. Ṣé unity ni ẹ̀ yẹ ohun tí ó tó nǹkan, ohun tí ó tó nǹkan kó dìjà sílẹ̀ láàrin Yorùbá o, pẹ̀lú Ìgbò, pẹ̀lú Haúsá, kó ti wá bẹ̀rẹ̀ pẹ́tẹ́, kó ti ti ṣu ata atayanyan, kó ti tipa máa súnlé, ká má bà property jẹ́. Ṣé unity nìyẹn? Suleiman Tutẹ Màláńsá o, ọmọ má ló tó kọ̀ fújì.
Mátúbọ̀lù wá ti fẹ́ ọmọ bá kékeré.
Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o.
Ẹ má bá wọn ká lọ.
Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o.
Ẹ má bá wọn ká lọ.
Ẹ máa tẹ̀lé mi ká lọ náà. Sùlẹ̀ Láńsà, ẹ máa tẹ̀lé mi ká lọ wá.
Bí ṣe kan.
Ẹ lọ gbá pèrè kẹjọkó, ẹ lọ gbá pèrè kẹjọkó, kẹwàá gbọ́rọ̀ lẹ́nu mi, ọmọ máa tẹ̀ ọ́ yé, kẹwàá gbọ́rọ̀ lẹ́nu mi.
Ọmọ Láǹsà.
Yé dùgbẹ̀dùgbẹ̀ débẹ̀ nìkún Sùlẹ̀ Láńsà o. Átámátàsé mà ní àwọn onílù lẹ́yìn ìyó. Ọ̀rọ̀ Nàìjà mo fẹ́ o, ó mo fẹ́ sọ lórí declaration of Oòduà Republic yé, ọmọ lórí Biafra tó ń pariwo.
Lórí kápín-kápín tó ń pariwo. Yé mo ní wọ́n bá ẹ̀wọ̀n àmà ní màmá sọ ọ́ Láǹsà tó kọ̀ fújì ọmọ Láǹsà. Ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sílẹ̀ mọ́nà lórí tìbí United We Star tó ń pariwo.
Àwọn kan máa ń jìyà, àwọn kan jẹ́ gbádùn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ Sùlẹ̀ Látúnjí. Iṣẹ́ táwọn kan ṣiṣẹ́ fún Sùlẹ̀mọ́nà máa tún tẹ̀ òun làwọn kan kó lọ. Mo sọ pọ̀rọ̀ bẹ́ẹ̀ mẹ́rin lẹ́nu Látúnjí, ó yẹ pápẹ́ jòkó kẹ́ máa gbọ́ lẹ́nu Sùlẹ̀lẹ̀ ọmọ kì í máa tún tẹ̀ ló ń pè ní
Ọmọ Láǹsà.
Màtúbọ̀.